Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ mi. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. A kí yín nílé lóko, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tíátíá. A kí yín lọ́pọ̀lọpọ̀ láì yọ ẹnìkankan sílẹ̀. Ẹ ṣé púpọ̀ o. Ẹ kú ìfẹ́ tẹ́ fi ń bá wa lọ lórí ètò yìí. Ẹ ṣé púpọ̀, a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ètò wa, ètò yín, òun la mú wá fún yín, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Kí la fẹ́ sọ lónìí? A kàn fẹ́ sọ̀rọ̀ ìtàn kékeré ni, ìtàn yẹn ò ní gùn. Wọ́n fún wa ní adẹ̀ ní láti sáré sọ nítorí bá ṣe busy ló yẹ ká ti sọ lọ́sẹ̀ tó kọjá, ṣùgbọ́n a kàn tún sáré ṣe nǹkan míì. Adẹ̀ nìkan ní sùúrù àsọ nínú ọ̀sẹ̀ yìí. Ẹ wò ó, ẹ̀yin tèmi nílé lóko, gbogbo ohun tá a bá ń ṣe láyé yìí, yálà lábẹ́ bó ti wù kó rí, tó bá fẹ́ make decision, béèrè. Tó bá jẹ́ mùsùlùmí, béèrè, ó ní bó ṣe máa béèrè. Tó bá jẹ́ Christian, béèrè, ó ní bó ṣe máa béèrè. Nígbà míì, ká ṣẹ̀ṣẹ̀ máa fi ọ̀rọ̀ máa lọ ènìyàn, ẹni tó fi lọ ńgbà míì, ó lè jẹ́ ibi tọ́gbọ́n tiẹ̀ mọ nìyẹn. Ó dẹ̀ lè ní àrékérekè lọ́kàn láti ṣì ẹ́ lọ́nà, bóyá ibi tí wọ́n ti ń wù ú tó ti ń jealous ẹ nìyẹn, ìwọ ò mọ̀. Nítorí nígbà míì, a kì í ríra wa tán. Ibòmíì máa wà tó jẹ́ pé ẹ lè jọ jẹ́ ọ̀rẹ́ lóòótọ́, kẹjọ jẹ́ ọ̀rẹ́ aláṣìírí, ṣùgbọ́n nísàlẹ̀ ẹkùn ẹ̀, ibì kan lè wà tó ti ń gbà envy ẹ, tó believe pé ó fi bẹ̀yẹn ju òun lọ. Tí ààyè bẹ̀yẹn bá lè kúrò níbẹ̀, òun á wà, definitely òun máa override ẹ nìyẹn, òun ti ju ẹ lọ nìyẹn. Bóyá nǹkan ẹyọ kan ṣo yẹn òun ló fi jẹ́ ọba lórí ẹ̀ tí wọ́n ò dẹ̀ ká kún. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, a gbọ́dọ̀ máa wà careful láti máa, tó bá fẹ́ make decision gbà mí, èmi máa ń sọ, go to your maker. Àwọn àmì kan wà tó máa ní kí Ọlọ́run sọ fún ẹ pé tí n tó fẹ́ dáwọ́lé yìí, ohun tó fẹ́ ṣe yìí o, tó bá máa bu ẹ lọ́wọ́, àmì báyìí ló fẹ́ rí. Ó ṣeé ṣe ọ̀pá bídà sọ́bídire lọ́lọ́run á fi yí ẹ yékéyéké tí wọ́n fúnra ẹ tó béèrè tó bá wà nínú ẹ̀mí. Gbogbo ẹni, gbogbo wa náà la lè wà nínú ẹ̀mí, ò bá jẹ́ Muslim, ò bá jẹ́ Christian, níwọ̀nba ìgbà tí Ọlọ́run bá ti ń gbé inú ẹ̀, tí wà nínú ẹ̀mí náà nìyẹn. So ìtàn kékeré yìí ni wípé lótìtọ́, obìnrin máa ń rí oríṣiríṣi ìdojúkọ ní ilé ọkọ, ṣùgbọ́n tó bá máa make decision, mo believe wípé tó bá yẹ̀ lẹ́yìn Ọlọ́run ẹ̀, ẹlẹ́ran ara ni gbogbo wa. Ẹni tó bá ṣì ẹ́, tó fún ẹ nímọ̀ràn, tó fi ṣì ẹ́ ní ọ̀nà, ó lè má mọ̀ọ́mọ̀ ṣe. Ẹlòmíì dẹ̀ lè mọ̀ọ́mọ̀ ṣe, gẹ́gẹ́ bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́, nítorí nínú story bí ìgbà tó jẹ́ pé onítọ̀hún mọ̀ọ́mọ̀ ṣe ni. Ṣùgbọ́n wọ́n ní ibi tí ènìyàn ò sí, Ọlọ́run wà ńbẹ̀. Tó bá claim pé òun ò mọ̀ọ́mọ̀ ṣe, ṣé ẹ mọ̀ pé láàrin àwa èèyàn, kò sí ohun tí ènìyàn ò lè sọ láti fi get away nínú gbogbo àṣìṣe ẹ̀? Ṣùgbọ́n Ọlọ́run nìkan ló lè prove onítọ̀hún wrong. Àwọn èèyàn kàn máa assume, assumption la kàn máa apply sí. Maybe, maybe not, maybe, maybe not. But Ọlọ́run nìkan òun ló lè mọ̀ bóyá òótọ́ àbí irọ́. Nígbà tí ìdojúkọ yìí tó dé, tí ìdojúkọ yìí dàbò ọ̀rẹ́ ìkejì bọ̀, kó tó dìgbà yẹn, gbogbo oríṣiríṣi challenges lórí ọ̀rọ̀ ilé ọkọ ẹ̀ ló ti bá pàdé tí ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ sí, débi pé gbàs gbòs gbòs gbàs ní gbogbo ìgbà tí àwọn ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ sí. Ṣùgbọ́n ọ̀rẹ́ aláṣìírí ẹ̀ yìí, ó mọ̀ sí dáadáa ju àwọn ọ̀rẹ́ mi lọ. Ìgbà míì máa wà tó gbàs gbòs yẹn bá dé, ilé ọ̀rẹ́ yìí ló máa lọ farasí. So ó lọ bẹ́ẹ̀, ó lọ bẹ́ẹ̀.
Tó bá ti lè di wípé ó pè yẹn báyìí, yẹn máa wá gbé ni wípé ah, ó tútù bẹ̀rẹ̀ bàbàbàbà dídàdàdàdàdàdà. So yẹn á wá gbé. Wọ́n ń ṣe lọ bẹ́ẹ̀, wọ́n ń ṣe lọ bẹ́ẹ̀. Ó wá ṣe kan, ìyẹn ò tiẹ̀ bọ́ sí rárá, gẹ́gẹ́ bí story tá a gbọ́, kò bọ́ sí rárá. Kódà a rí fọ́tò, mo rí fọ́tò èyí tó ṣe last yẹn. Èèyàn gbọ́dọ̀ máa na obìnrin bẹ́ẹ̀ yẹn lóòótọ́. In fact, ká ní pé kì í ṣe pé gbogbo ẹ̀ ti di iṣu àtàyànyàn ni, ká pé ìgbà tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni wọ́n gbé wá, màá pe arákùnrin náà. Màá pè é, tí ò bá wá gbọ́, màá ṣe fídíò fún un. Ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀ tipẹ́. Ìgbà tí gbogbo ẹ̀ wá ṣẹ̀ṣẹ̀ wá jáde, tí ọ̀rẹ́ yẹn wá rí i pé ah, ayé máa le o, ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ gbé wá fún èmi pé kí n wo nǹkan tí ọ̀rẹ́ òun ṣe fún òun. Ó dẹ̀ deny pé òun mọ̀ nípa. Ibi tá à ń lọ rèé. Nígbà tí ọ̀rẹ́ méjì, tí ọ̀rẹ́ yìí tó ti kúrò ní ọ̀dọ̀ ọkọ ẹ̀, tí ọ̀rẹ́ yẹn ti advice ẹ̀ pé ó máa kú jọ kan, ah, eléyìí pọ̀ apá ẹ̀, òun ti sọ fún ẹ tipẹ́, tọkọ bá ṣe fẹ́ òun tóun ò lọ́kọ, tóun jókòó ara òun jẹ́, ṣé yẹn náà òun ò ní wọ̀jọ̀bọ̀ òun yẹn ní kò máa wọ̀jọ̀bọ̀ ọ̀run ni. Ìwọ gángan tó bá kú, ìwọ gángan ló lè rí ìjọba ọ̀run wọ̀, nítorí pé o ti rí pé ikú ń bọ̀, o ò sá. Ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ advice ẹ̀ pé ó jẹ́ tètè ya, tètè ya rorò kan ṣe ṣe bọ́mọ kan náà ló wà láàrin yín ìtẹ́ ìṣẹ̀ bẹ̀rẹ̀ ilé ayé yìí tó ti gbogbo ẹ̀dẹ̀ ti ń di gbàs gbòs gbòs gbàs. Ó níná, ó ní káwọn tó fẹ́ ra, kì í pé kò tí ì nà òun rí, ṣùgbọ́n ó búra pé òun ò ní ṣe. Èmi wá sọ pé ńgbà tó ò tí ì wọlé, tọkùnrin ti lè ṣíwọ́, ó mọ̀ pé wọn kì í stop. Ó lóun dẹ̀ bá bò ó, ká lóun sọ fáwọn parents òun ni wọn ò ní jẹ́ kóun fẹ́. Mo ní wọn ń bọ́kùnrin ború ẹ̀, wọn ń bọ́kùnrin ború ẹ̀. Ohun tó bá máa pa ẹ́ lára lọ́jọ́ iwájú, ò lè bọ́kùnrin bò ó, torí bó bá bọ́kùnrin bò, ọkùnrin náà lóyìn máa padà tú ẹ síta, nítorí pé nǹkan tó ń bá bò yẹn, òun náà ló máa fi ṣí ẹ tí gbogbo ayé máa gbọ́ ìpè ẹ̀. Ohun tó tó yìí ló ń dà ìyàbò, ohun tó tó yìí ló ń dojúkọ tó ò dẹ̀ sọ, òun náà ló máa tú ẹ síta, nítorí ó máa ṣe, ó máa ṣe, ó máa ṣe bó ṣáà ni gbogbo ayé dẹ̀ máa rí. So ohun tí Yorùbá nígbà ló lówó, tálíkà lèèyàn ti ń kọ́. Anyway, to cut the long story short, ó ṣàfi ó wá ńgbà tó gbọ́ advice yẹn, tó dẹ̀ wá padà sọ fún àwọn parents ẹ̀ pé bó ṣe ń lọ rèé o, ṣùgbọ́n kò fẹ́ sọ fún àwọn parents ẹ̀ náà. Gbogbo ìgbà tí yẹn bá ti nà, tójú bá ti wú, kò ní yọ, kò ní lọ sílé àwọn parents ẹ̀. Ó dìgbà tó bá wà òkè padà, nítorí pé ńgbà tí yẹn bá ti ṣe tán, ibẹ̀ yẹn máa ń pọ̀. Ó ní ó lè wọ ṣọ́ọ̀bù kó ra expensive gift fóun. Mo ní òṣì ìjọ mi gan, kó tó gbé expensive gift ọ̀hún gan dé, ó lè ti jásẹ̀ nígbà tí lílù yẹn bá ti pọ̀ jù. Mo ní advice tí ọ̀rẹ́ ẹ̀ fún ẹ kò ṣe advice tó burú, torí pé tó bá ti di gbàgbós bẹ́ẹ̀mi gan jẹ̀gbọ́n ẹ, n tí máa fi sọ náà nìyẹn pé wá, ẹ máa ní láti yẹra fúnra yín. Ẹ máa fi gbàgbós ya map of Africa sí ẹ lójú tó máa rò pé òun fọkọ̀, ìyẹn ò dáa. So mo ní ṣùgbọ́n eléyìí tó wá tẹ̀lé yẹn lèmi ò fẹ́. N téèyàn bá níjẹba, èèyàn kì í fi run mú. Wọ́n wá ní pé lẹ́yìn tí òun ti wá kúrò, tí àwọn òbí òun dẹ̀ ti mọ̀ sí gbogbo kan tó ń ṣe fún tóun dẹ̀ ti kúrò ń bẹ̀, tí ẹbí kìíní, ẹbí kejì ti mọ̀ pé kò dẹ̀ sí nǹkan kan mọ́, táwọn dẹ̀ ti divorce ara wọn amicably, tí ò sí wàhálà mọ́, òun divorce ẹ̀ ni, torí pé àwọn òbí òun dúró báyìí ni. Nígbà tóun ṣẹ̀ṣẹ̀ wá kó gbọ́n àwọn pictures gbogbo bó ṣe ti ń nà òun yẹn síta tán, pariwo pé yé pa ṣá. Ká má sọ̀rọ̀ gùn, ká má fọ̀rọ̀ gùn lọ. Lẹ́yìn bí ọdún 2 tó ti divorce ra wọn sí, bóyá ọdún 3, ó ní lọ́pọ̀ ọdún 3, Òun gbá wuyewuye yẹn, òun wá béèrè lọ́wọ́ ọ̀rẹ́ òun. Ó lọ́rẹ́ òun ní, "Ah, ah, jẹ́ kóun bi àbúrò òun." Ó ló dẹ̀ padà sọ fóun pé àbúrò òun ní kò sí nǹkan tó jọ òun, pé òun bi ọ̀rẹ́ òun. Ó lóun wá ní tó dẹ̀ sọ fóun o wípé dóò kò ń ṣe pé bóyá ohun òun fẹ́ mọ̀, ó lóun kàn wò pé kó má tún, kò gbọ́dọ̀ tún ṣe sí side òun. Ó ní kì í ṣe pé bóyá fífẹ́ o. Ó ní ṣùgbọ́n káwí káfọ̀ ńgbò máa fi máa lọ bí ọdún, ó lọ pọ́dún 3.5 táwọn ti fira wọn sílẹ̀ rí, àwọn wá rí wípé, ah, wọ́n wá ya fọ́tò, wọ́n wá gbé sí orí kinní, lòun wá rí pé the same person tóun lọ bí ọ̀rẹ́ òun jọ kínní lọ́hùn wípé wọ́n wà ní òun ní ọkọ òun tóun fi sílẹ̀ yìí máa ń fẹ́, ọ̀rẹ́ àbúrò ẹ̀dẹ̀ ni, tó dẹ̀ sọ pé kò sí tó jọ, tó dẹ̀ bí àbúrò tí yẹn náà ní kò sí tó jọ. Ìgbà tó wá ya fọ́tò, tó wá gbé, tó wá rí gbogbo bó ṣe lọ ṣe ìtọrọ and all that, ah, ló wá ṣẹ̀ṣẹ̀ wá pe ọ̀rẹ́ pé, ẹ́ kí leléyìí? Ọ̀nà rẹ̀ ó ní òun ò tiẹ̀ nídìí láti wá fi ìwọ lọ sórí ibi báyìí báyìí wàá rí bẹ̀. Ó níyẹn wá ní ó lè má dẹ̀ ṣe òun lọ́wọ́ kẹ̀ ṣé bóun bí àbúrò òun. Ó ní ìgbà tóun dẹ̀ bí àbúrò òun, làbúrò òun wá sọ fóun pé gbogbo ìgbà tó bí òun yẹn, òun náà ò mọ̀ sí o, òun ò mọ̀ sí, ṣùgbọ́n nígbà tí gbogbo ẹ̀ tọwọ́ wọn ti wọ, tí gbogbo ẹ̀ ti ṣe, lẹ́yìn ọ̀rẹ́ òun ṣẹ̀ṣẹ̀ wá sọ fóun. Ẹ̀yàn wá ní kílẹ̀ tó sọ fóun? Ó ní ìgbà tó ti lóyún lòun ṣe rọra dákẹ́ pé tó bá yá gbogbo àdẹ̀ máa bọ́ síta. So gbogbo kíní yẹn ó lọ bákan lójú ẹni tó mú sórí wá pé no, pé lóòótọ́ nǹkan tí ọkọ òun ṣe fún òun kò ń ṣe ohun tó dáa. Bọ́ọ̀ tí advice òun, ó ṣeéṣe kó òun náà advice ara òun, kó yẹ pé òun máa kúrò gbẹgbẹ́, ṣùgbọ́n ọ̀rẹ́ òun yìí ó pẹ̀lẹ́ tó advice òun pé kóun kúrò, ipe advice ẹ̀dẹ̀ lòun gbọ́ káwọn òbí òun kan tó mọ̀ sí, kóun tó ṣẹ̀ṣẹ̀ òun gan ló persuade òun pé well, kóun sọ fún àwọn òbí òun gbà tóun ti ń bò látijọ́ yìí, tóun dẹ̀ fi gbogbo pictures gbogbo gbà tó ń nà òun, month, date, gbogbo ẹ̀ ló ń kọ sí ibẹ̀. Ah ah. Ó ní ṣùgbọ́n nǹkan tó dùn ún jù ojú pé bí gbogbo ẹ̀ ṣe wá lọ, tó wá jẹ́ ọ̀rẹ́ àbúrò ọ̀rẹ́ òun yẹn gangan ló dẹ̀ wá tó wá ló ń fẹ́ ọkọ òun ẹ, tó yẹ kó tiẹ̀ dẹ̀ ti wá heavy, kò ní pẹ́ bímọ. Mo ní gbó bí ilé ayé ṣe rí nìyá àmẹ́ni tó ṣe nígbà tó ti lè sọ pé òun kọ́ gbé ọkọ ẹ kúrò ńbẹ̀, ìwọ kúkú ti ní ẹni tó fẹ́ fẹ́. Ṣùgbọ́n nǹkan tá fẹ́ fàyọ nínú story yóò ju wípé tó bá máa make decision ẹ, máa fi síwájú Ọlọ́run. Make decision ẹ. Àwọn nǹkan kan tiẹ̀ wà tó yẹ pé tíyàn bá béèrè lọ́wọ́ èmi o, ní tèmi o, tó bá jẹ́ ẹni tó close mọ́ mi, tó bá bí mi, mo lè má ní answer fún, nítorí pé kì í ṣe pé mi ò ní answer yẹn lọ́wọ́, bí kò ṣe nítorí ọjọ́ iwájú. Màá kàn máa advice ẹ, màá fi ọgbọ́n gbé kalẹ̀ fún ẹ. Wọ́n ní pé àbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí, tó bá dénú àdódìdí. Tó bá ẹ ṣe kíní, wọn àwọn Yorùbá wọn pé tó bá bá ẹ ṣe kíní kan kò tá, bó bá ṣe ó bá kù wọ́n nìkan kó dèrò ara ẹ̀ pa. Irú advice yẹn ni màá gbé sílẹ̀. Mi ò ní ṣàyà gbangba pé bye bye, especially tó bá ti ń di ọ̀rọ̀ ọkọ àti ìyàwó. Lóòótọ́ ọmọkùnrin yẹn lè ṣe láti fi spite ẹ̀, wọ́n dẹ̀ lè ti máa wà wọ́n ti máa jọ ṣe, bóyá gbogbo ìgbà tí wọ́n bá ní nǹkan ṣe tí ọ̀rẹ́ yẹn gbogbo wọn gbọ́dọ̀ pé kìíní wọ́n máa ń lọ lé ọ̀rẹ́ àbúrò ìyàwó, àbúrò ọ̀rẹ́, àbúrò ẹni tó mú story wá, àbúrò ẹ̀ àti ọ̀rẹ́ ẹ̀ yẹn, gbogbo wọn àti ọ̀rẹ́ títí ẹ̀, tó bá ní nǹkan ṣe, wọ́n máa wà ń bẹ́ẹ̀. Bóyá time gbà yẹn ni wọ́n connect, bóyá wọ́n dẹ̀ tún connect lọ́nà míì ni, we don't know. But closeness yẹn, intimacy yẹn, kò yẹ kó irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó jáde ń bẹ̀. Nǹkan tá a fẹ́ fàyọ nìyẹn. So nǹkan tá a fẹ́ fàyọ nìyẹn. So gbogbo ohun tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa tẹ̀ jẹ́jẹ́. Ilé ayé gbẹ̀gẹ́, ayé dẹ̀ ṣòro, ayé ṣòro, ènìyàn náà dẹ̀, ènìyàn ṣòro. Ta ló ń jáyé ṣe bí èèyàn náà ni? Ènìyàn ṣòro. Àwọn ẹ̀dá ni ká lọ mọ ohun tá à ń ṣe. Àwọn ẹ̀dá ni ká lọ mọ ohun tá à ń ṣe. So story tá a mú wálé nìyẹn, kò dẹ̀ ní jù báyìí lọ.
Lórí ètò yìí lónìí. Àwa ní Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé púpọ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tiwantiwa. Ẹ ṣé púpọ̀. Àwa la máa wá, ẹ̀yin la ó máa bá. Nígbà tá a bá tún máa wá lọ́sẹ̀ tó ń bọ̀, ayọ̀ àtàláfíà la máa fi pàdé. Àní pàdé ayọ̀ o. Ó dìgbà.